Money ritual, oògùn owó, ájò owó, ṣó wà? Bẹ́ẹ̀ ni ó wà. Gbogbo ìlú kọ̀ọ̀kan dẹ̀ ni wọ́n ní ọ̀nà tí wọ́n ń gbà ṣe àájò owó tiwọn. Oògùn owó wà ní India, oògùn owó wà nílẹ̀ Yorùbá, oògùn owó wà ní Japan, oògùn owó wà ní China. Ìṣẹ̀lẹ̀ tó ti wá ṣẹlẹ̀ yìí, ó ti ń jẹ́ kí àwọn èèyàn máa ṣe ìdàrúdàpọ̀. Wọn ò mọ̀ wípé there is difference between money ritual and ritual killing. Àájò owó ó yàtọ̀ sí ká pààyàn nítorí owó. Kò sí nǹkan tí wọ́n ń pè ní ká pààyàn ká fi ṣe oògùn owó. Kò sí nínú àṣà ìsìn, kò sí nínú àṣà ilẹ̀ Yorùbá. Mantra ní ta lè pè ní ọ̀fọ̀ nílẹ̀ tí wọ́n ń bí, tóyìnbó ń pè ní incantation, tí Lárúbáwá ń pè ní arukia. Wọ́n ń pè òòṣà kan ní Kuber, ó ní wọ́n ń pè ní Hindu god of wealth and the treasurer of the riches. Wọ́n ń pè ritual kan ní cinnamon ritual to attract wealth and prosperity. Wọ́n ń pè ewé kan ní laurel leaves. Wọ́n á mú mẹ́jọ ẹ̀. Tí wọ́n bá ti mú mẹ́jọ ẹ̀, wọ́n á fi sínú abọ́ kan, wọ́n á bu ṣúgà síbẹ̀, wọ́n á fi èédú síbẹ̀, wọ́n á fi iná sí i, wọ́n á dẹ̀ máa dàníyàn wípé àwọn fẹ́ orí, àwọn fẹ́ ọlá. Àwọn náà ti engage ní táwọn pè ní money ritual. A lè pè ní ájò owó nílẹ̀ tí wọ́n ń bì báyìí. Arigato in, arigato out. Kódà wọ́n ń ṣe ájò owó nílẹ̀ Amẹ́ríkà. Wọ́n ń pe ìwé kan ní Seven Occult Money Rituals. Nílànà Islam, àwa náà ní spiritual way láti lè attract owó. Ritual náà ní ká pè ó ti yàtọ̀ sí ritual killing. Ó ní bí àwọn àfáà ṣe ń lo Suratul Fatihi, ó ní bí wọ́n ṣe ń lo Ìzájà, ó ní bí wọ́n ṣe ń lo Suratul Mulik láti lè attract prosperity. Àti nílẹ̀ Yorùbá, àwọn náà ní ọ̀nà táwọn náà ń gbà engage nínú money ritual tiwọn, bí kán mú ewé ṣàórí pèpè, kán mú ewé àtẹ́wọ́gbà, kán mú ewé ọgbọ́, kán mú ewé àánú. Ká sọ pé kò sí oògùn nítorí tó ṣẹlẹ̀ yẹn, à ń ba ojú ìjọmọ Yorùbá jẹ́ ni o. Oògùn ó wà nílẹ̀ Yorùbá, àjò owó ó wà nílẹ̀ Yorùbá. Money ritual kì í ṣe problem, ritual killings òun ni problem. Ohun tá à ń pè ní money ritual àbí oògùn owó is associated with various cultures and traditions around the world by performing a certain rituals to attract wealth and prosperity. Money ritual, oògùn owó, ájò owó, ṣó wà? Bẹ́ẹ̀ ni ó wà. Gbogbo ilẹ̀ pátápátá ló wà. Gbogbo ìlú kọ̀ọ̀kan dẹ̀ ni wọ́n ní ọ̀nà tí wọ́n ń gbà ṣe àájò owó tiwọn. Oògùn owó wà ní India, oògùn owó wà nílẹ̀ Yorùbá, oògùn owó wà ní Japan, oògùn owó wà ní China. Kódà ọ̀nà tí wọ́n ń gbà engage ní spiritual right to attract money ó wà ní ilẹ̀ Lárúbáwá pàápàá. Ìṣẹ̀lẹ̀ tó ti wá ṣẹlẹ̀ yìí, ó ti ń jẹ́ kí àwọn èèyàn máa ṣe ìdàrúdàpọ̀. Wọn ò mọ̀ wípé there is difference between money ritual and ritual killing. Àájò owó ó yàtọ̀ sí ká pààyàn nítorí owó. Mo ti sọ nínú last video mi wípé kò sí nǹkan tí wọ́n ń pè ní ká pààyàn ká fi ṣe oògùn owó. Kò sí nínú àṣà ìsìn, kò sí nínú àṣà ilẹ̀ Yorùbá, kódà kò sí nínú àṣà àárín ilẹ̀ kan pàtó báyìí tí ó sọ wípé oògùn owó tiwọn ká pààyàn ká fi ṣe ni. Ní ilẹ̀ India, òòṣà kan wà tí wọ́n ń pè ní Lakshmi. Òòṣà yìí ni àwọn ará ìlú máa ń lọ sọ́dọ̀ ẹ̀ tí wọ́n máa ń béèrè oore tí wọ́n bá ti nídìí owó. Wọ́n máa recite tí wọ́n pè ní Lakshmi mantra. Mantra ní ta lè pè ní ọ̀fọ̀ nílẹ̀ tí wọ́n ń bí, tóyìnbó ń pè ní incantation, tí Lárúbáwá ń pè ní arukia. Wọ́n máa engage ní Lakshmi mantra yìí tí wọ́n bá ti wà nídìí òòṣà wọn. Bẹ́ẹ̀ kẹ́dẹ̀rẹ́, àdúrà wọn á gbà. Oògùn owó kan ni wọ́n ti ṣe yẹn. Ní India bákan náà, wọ́n ń pe òòṣà kan ní Kuber, ó ní wọ́n ń pè ní Hindu god of wealth and the treasurer of the riches. Tí wọ́n bá ti dédìí òòṣà yìí náà, wọ́n á engage ní tá à ń pè ní Kuber mantra. Wọ́n á ṣe ètò tó yẹ kí wọ́n ṣe. Tí wọ́n bá dẹ̀ ti kó ń bẹ̀, àṣírí wọn á máa bò. Wọ́n ti engage nínú money ritual, oògùn owó nílẹ̀ Yorùbá, àbí ká sọ pé ájò owó bákan náà. Ní Chinese, wọ́n ń pe ritual kan ní cinnamon ritual to attract wealth and prosperity. Wọ́n á mú cinnamon, wọ́n á fi sínú nǹkan bíi pé èèyàn fẹ́ tán tùràrí. Tí wọ́n bá ti fi síbẹ̀, wọ́n á fi iná sí i, wọ́n á máa wá gbé mi. Ìrìn àjò eléyìí tiẹ̀ tún attract meditation tó ṣe wípé ó ń bá ẹ̀mí ṣiṣẹ́ ni. Tí wọ́n bá ti finá sínú cinnamon yìí, wọ́n á máa meditate material goals wọn tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sínú ìgbésí ayé wọn. Wọ́n á máa wá gbé tùràrí káàkiri gbogbo yàrá àti gbogbo inú ilé wọn. It is another way of money ritual as well. Ní ilẹ̀ Chinese bákan náà, wọ́n ń pe ewé kan ní laurel leaves. Laurel leaves yìí, wọ́n á mú mẹ́jọ ẹ̀. Tí wọ́n bá ti mú mẹ́jọ ẹ̀, wọ́n á fi sínú abọ́ kan, wọ́n á bu ṣúgà síbẹ̀, wọ́n á fi èédú síbẹ̀, wọ́n á fi iná sí i, Wọ́n á dẹ̀ máa dàníyàn wípé àwọn fẹ́ orí, àwọn fẹ́ ọlá wọn. Àwọn náà ti engage ní táwọn pè ní money ritual. A lè pè ní ájò owó nílẹ̀ tí wọ́n ń bì báyìí. Ní Japan, ó ní òòṣà kan tí wọ́n máa ń lọ sọ́dọ̀ ẹ̀, tó ṣe pé tí wọ́n bá ti wà nínú òòṣà yìí, wọ́n á kó owó, wọ́n á fi sínú bowl or bucket, wọ́n á máa fọ owó, wọ́n á dẹ̀ máa wish ara wọn fún dáadáa. Kódà àwọn tiẹ̀ ní mantra kan tí wọ́n á ní "Arigato in, arigato out", èdè kan ní Japan láti lè attract owó. Àwọn náà ti engage nínú money ritual kan náà bákan náà. Kódà wọ́n ń ṣe ájò owó nílẹ̀ Amẹ́ríkà. Wọ́n ń pe ìwé kan ní Seven Occult Money Rituals. Nínú ìwé yìí, wọ́n ṣàlàyé bí a ṣe ń lo orange àti coin, bí wọ́n ṣe máa ń dà sí ẹnu ọ̀nà ilé láti lè fi attract owó ní a particular date. Àwọn ilé tún ní ọjọ́ kan pàtàkì tó yẹ pé wọ́n ń follow ọjọ́ ojú ọ̀run láti lè ṣe ritual yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ìwé tí mo sọ yìí, ìwọ náà lọ sí Amazon, wàá rí ìwé yẹn rà. Ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá, àwa náà ní tiwa. Nílẹ̀ Lárúbáwá, àbí ká sọ pé nílànà Islam, àwa náà ní spiritual way láti lè attract owó. Ritual náà ní ká pè ó ti yàtọ̀ sí ritual killing. Ó ní bí àwọn àfáà ṣe ń lo Suratul Fatihi, ó ní bí wọ́n ṣe ń lo Ìzájà, ó ní bí wọ́n ṣe ń lo Suratul Mulk láti lè attract prosperity àti láti lè attract owó. Àwọn Kìrìsìtẹ́nì náà, ó ní báwọn pastor ṣe máa ń lo biblical verse láti lè attract owó, bí kí wọ́n lo Proverb 10 verse 22. Ọmọ ó wà nínú Roman náà tí wọ́n ń lò bẹ́ẹ̀. It's also money ritual. Ṣe wá rí nílẹ̀ Yorùbá ń bí, àwa náà ní nǹkan tó ń pè ní money ritual, ṣùgbọ́n bóyá bá a ṣe máa ń pè ní oògùn owó, tó yí pé language wa ó look barbaric sí wa, a pè ní oògùn owó, àti wá rò wípé bá a ṣe pè lóògùn owó yẹn, àti rí bíi pé nǹkan tí ò dáa. Ṣe mọ̀ wípé language wa nílẹ̀ Yorùbá, àpọ́nlé, ìgbà míì ó máa ń sound dirty sí wa. Ṣe mọ̀ wípé tí ọmọbìnrin bá ń sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ojú abẹ́, ó máa ní "A particular things happen to my vagina", but tó bá fẹ́ sọ ní Yorùbá pé "Ah, nǹkan báyìí máa ṣe kinní mi", kò ní lè pè. Ah, mi ò mọrú value àti irú regard tá a ní fún ilẹ̀ Yorùbá wa. Nílẹ̀ Yorùbá, àwọn náà ní ọ̀nà táwọn náà ń gbà engage nínú money ritual tiwọn, bí kán mú ewé ṣàórí pèpè, kán mú ewé àtẹ́wọ́gbà, kán mú ewé ọgbọ́, kán mú ewé àánú àtàwọn ewé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń lò láti fi lè ṣe ájò owó. Ájò owó ó wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n kò sí pé ká pààyàn yẹn ní kẹjẹ ká mójútó. Ká sọ pé kò sí oògùn nítorí tó ṣẹlẹ̀ yẹn, à ń ba ojú ìjọmọ Yorùbá jẹ́ ni o. Ká sọ pé kò sí ájò torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, à ń tako heritage wa nìyẹn o. Ká sọ pé kò sí ájò, à ń ba culture wa jẹ́ nìyẹn o. Ṣé mọ̀ wípé tá a bá sọ wípé oògùn, ó ní oríṣiríṣi ibi tá a máa ń lo oògùn sí. Nílẹ̀ Yorùbá, a máa lo oògùn as medicine fún ìlera wa. Ní ilẹ̀ Yorùbá náà, oògùn náà la máa ń lò fún charm, fún spiritual line wọn lọ́hùn yẹn. Ní ilẹ̀ Yorùbá náà, oògùn náà la tún máa ń lò fún nǹkan ogun wa tá a máa ń lò tá a bá fẹ́ lọ jà. So the term oògùn is not a problem. The process of practicing this oògùn òní kẹjẹ ká face. Oògùn ó wà nílẹ̀ Yorùbá, àjò owó ó wà nílẹ̀ Yorùbá. Money ritual kì í ṣe problem, ritual killings òun ni problem.